Owó epo bẹntiróòlù, ìjọba Tinubu, ẹ̀yin lẹ̀ ń dá wàhálà yìí sílẹ̀ o. Bóyá ebi ló ń pa wọ́n ni o, bóyá ìyà ló ń jẹ wọ́n ni o, kò sẹ́nìkankan tó lè sọ. Àwọn èèyàn kan tó jáde ṣèwọ́de lọ́sẹ̀ tó kọjá yìí là ń sọ, tí wọ́n láwọn ń ṣèwọ́de láti fi hàn páwọn wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Tinubu digbídigbí, pàápàá fún bó ti ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo. Ìwọ́de aláìníṣẹ́, ìwọ́de àwọn òpònú, elébi àti tẹni tọ́pọlọ ẹ̀ ti yòrò ni. Àwọn yìí ń ṣe kárí mi lásán ni. Àwọn tí wọ́n sì bẹ̀ wọ́n nírú iṣẹ́ bẹ́ẹ̀ mọ ohun tí wọ́n ń wá lọ́dọ̀ ìjọba. Ìdí ni pé kò kúkú sẹ́nìkan tó tí ì bú Tinubu lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àbí wọ́n bú lábojú ni àbí wọ́n bú lábìmú. Ẹnìkan ò bá Tinubu jà lórí bó ṣe yọwọ́ ìrànwọ́ epo. Gbogbo ìlú pàápàá ló fara mọ́. Ohun tá a kàn ń wí ni pé kó wọ́nà tí kinní náà ṣe ní múnira tó ga jẹ̀mí àwọn ọmọ Nàìjíríà lọ wá. Ẹní bá bojú wojú pópó yóò rí bọ́nà tí dá páropáro. Àwọn èrò tí wọ́n fẹ́ẹ́ rìnrìn àjò dá lójú ọ̀nà. Àbí ta ni ó repo ẹgbẹ̀rún 15 tàbí jù bẹ́ẹ̀ lọ lọ síbàdàn látẹ̀kọ́ tí ó tún ráyè yìí kan náà padà bọ̀? Ẹni mélòó ni ó sanwó mọ́tò gọbọi táwọn onímọ́tò ń gbà lójú ọ̀nà gbogbo? Èyí ti ran gbogbo ọjà pátá, ó sì ti ran ohun gbogbo táwọn aráàlú ń ṣe, àtọ̀nà oúnjẹ wọn. Ìnira náà pọ̀. Béèyàn ò bá jóṣìṣẹ́ ìjọba tó ń rohun gbogbo lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, kò sáráàlú kan tí ó ní kinní náà ò kàn òun o. Báwo ni ìnira yìí ó ṣe dínkù? Ohun táwọn aráàlú ń béèrè nìyí. Ṣùgbọ́n àwọn òpònú kan jáde báyìí, wọ́n láwọn ń ṣèwọ́de fún Tinubu. Ìyà tó sì ń jẹ àwọn ẹbí wọn nílé àtàwọn fúnra wọn ò kéré o. Ṣùgbọ́n wọ́n torí oúnjẹ ọjọ́ kan, wọ́n ń ṣòṣì káàkiri. Ìgbàgbọ́ àwọn mìíràn ni pé tí nǹkan bá le koko báyìí ń bẹ̀rẹ̀, kí gbẹ̀yìn ẹ̀ lè dára ni. Ohun tí ó sì jẹ́ káwọn èèyàn bínú sí Tinubu àtijọba rẹ̀ nìyí, tí kálukú sì ń mú mọ̀ràn wá lórí ohun tí wọ́n rò pé ìjọba yìí lè ṣe. Ṣùgbọ́n àwọn ọ̀nà tí Tinubu fẹ́ẹ́ gbà yìí, ká fúnni lówó, ká fúnni léèlò àtàwọn nǹkan míì bí ó lè mú kinní yìí rọrùn. Àfi kíjọba yìí ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Kò sẹ́ni tó lè ròyìn Ọ̀yọ́ bí ẹni tó lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀. Ọkùnrin oníṣòwò ńlá kan, Adébọ̀wálé Olújìmí, tóun àtàwọn alájọsowọ́pọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ repo bẹntiróòlù látòkè òkun wá sílẹ̀ yìí lọ́sẹ̀ tó kọjá yìí ròyìn ohun tójú ẹ̀ rí. Ó ní kò sí kinní kan tó lè mú dẹ́rùn bá wa lórí ọ̀rọ̀ owó epo bẹntiróòlù yìí ju kíjọba Nàìjíríà kọ́lé ìfọpo tiwọn lọ. Ó lépo táwọn rà wálé yìí, báwọn ti ń rà á, báwọn ti ń gbé e bọ̀, gbogbo bówó dọ́là bá ti yí padà sí náírà, bẹ́ẹ̀ ni kinní náà ń gbówó lórí sí i. Ó sì burú débìí pé wọn ò lè jèrè nínú iṣẹ́ rẹpẹtẹ báyìí bí wọn ò bá gbowó lórí ọjà wọn. Ọ̀rọ̀ yìí ò yàtọ̀ sóhun tí gbogbo ọ̀jọ̀gbọ́n àtàwọn onílàákàyè gbogbo ti ń sọ. Kò sì sẹ́ni tí kò mọ̀ ọ́, àfẹni tó bá fẹ́ẹ́ ṣàbòsí nìkan. Ọ̀rọ̀ yìí ò le rárá láti mọ̀. Kódà kó jómi lásán, tá a bá pọnmi wa tó bá lẹ́rọ̀fọ̀, tá a bá ní kàkà ká sẹ́ ẹ nílé wa, ká gbé e lọ sílùú mi-ín ká lọ́ọ́ sẹ́ ẹ, kí wọ́n lè gbé e padà wàá fún wa kó tóó lè ṣeé mu, ṣé kò ní í gbowó lórí ni? Owó la ó ṣáà fi gbé e lọ sílùú mi-ín. Àwọn tó bá wa ṣe é, owó ni wọn ó gbà, owó náà la ó sì fi gbé e padà wá sílé. Làákàyè wo ló wáá wà nínú ká máa gbépo tá a wà ní Nàìjíríà lọ sórílẹ̀-èdè mi-ín, ká tún máa fowó rà á wálé? Òpònú gan-an mọ̀ pọ́wọ́ àṣeṣọ́ọ̀tì là ń ṣe. Èèló ni ó ná wa láti níléeṣẹ́ ìfọpo lórílẹ̀-èdè wa? Èèló ni ó ná wa láti táwọn tá a ti nílẹ̀ tẹ́lẹ̀ ṣe? Owó tá a ná ò téyìí tá a fi ń repo wálé látilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n àwọn kan wà nídìí iṣẹ́ yìí tí wọn ò fẹ́ kó ṣeé ṣe. Àwọn yìí ló yẹ kíjọba Tinubu dojúkọ, kó sì gba gbogbo agbára burúkú tí wọ́n ní yìí kúrò lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ ti tán. Bíjọba bá ti ṣe bẹ́ẹ̀, nǹkan wa ó yàtọ̀. Ohun táwọn èèyàn fẹ́ẹ́ gbọ́ ni pé kí Tinubu lówó tóun fẹ́ẹ́ máa há fún wa tẹ́lẹ̀, òun ti tọ́jú ẹ̀ báyìí, òun máa fi kọ́lé ìfọpo méjì fún wa. Ká fara dàyà tá à ń jẹ yìí fọ́dún kan, lẹ́yìn ọdún kan, ìyà náà ò ní í jẹ wá mọ́. Ohun táwọn aráàlú fẹ́ẹ́ gbọ́ rèé. Ó sì dájú pé tó bá sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó lòdì sí i. Wọ́n á máa kájọ tó dá fún wa ni. Kí ló dé tí Tinubu ò lówó tó fẹ́ẹ́ há fún wa yìí láti fi kọ́lé ìfọpo? Àwọn ọmọ Niger Delta ń fọ epo lọ́nà tí ò bófin mu, wọ́n sì ń tà á, àwọn èèyàn sì ń lò ó. Kí ló dé tí wọn ò bá wọn sọ̀rọ̀ kí wọ́n sì ṣe kinní náà lọ́nà tó bófin mu? Dandan kọ́ ni kílé ìfọpo yìí jẹ́ ńlá.
Bá a bá kọ́ kéékèèké méjì mẹ́ta mẹ́rin, yóò mú dẹ̀ra tiẹ̀ bá wa. Ìjọba Tinubu fúnra ẹ̀ ló ń dá wàhálà yìí sílẹ̀, nítorí ohun tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe é. Ẹ kọ́lé ìfọpo tiwa sí Nàìjíríà, ká máa fọpo wa, ká sì máa lò bá a bá ti fẹ́ nígbà tó jẹ́ tiwa ni. Kódà a ó tún máa tà sẹ́yìn odi. Ohun tí gbogbo ìlú ń retí lọ́wọ́ Tinubu rèé, ọ̀nà tó dáa jù láti tọ̀ ni. Ó yá, ẹ tètè, ẹ má ṣàfara o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.